Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yes, sir.
Yẹ púpọ̀ òkú ètò.
Yes, sir.
Ẹ Alájà Lizzy Anjorin, mo kí ẹ o, mo kí ẹ, mo kí ẹ púpọ̀, torí pé tó bá jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi, àbí tó bá jàbí gbẹ̀yìn ìyá mi, tó bá jábúrò tó tẹ̀lé mi, mi ní sọ yí pé nítorí kékeré sì ni késekése lórí kàsàkàsà ń bọ̀. Mí ní sọ bẹ́ẹ̀, máa dó máa sáré ẹ̀mí ẹ̀ ni. Ṣé o gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Mi ò ní ṣe ké, mi ní ṣe ṣí ọ̀ ẹ́. Ní point tá a wà yìí, èmi ò kí ń bá yàn jà, kí n bá jà débi ikú ẹ̀ ń bọ̀sibọ́sí. Mi ò ṣe oníjà mi. Mi ò bẹ́ẹ̀ ní ìjà kankan, àwa ń sọ ń taari ni. Ṣẹ́rí àwa tó pè tán sí ẹ má wulẹ̀ wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ejò, wọ́n gbọ́kọ̀, wọn gbọ́kọ̀ yẹn kọ́ ló wà lẹ́sìn.
Òun kọ́.
Ọ̀rọ̀ wọn gbọ́kọ̀, wọn gbọ́kọ̀ ti kọjá, torí ẹni tó gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ti kọ́lé fún. Gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ti dá lókòwò oríṣi mẹ́ta. Ẹni tó gbọ́kọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n kówó mọ́kà fún, kókọ̀ kò lọ. Ẹni tó gbọ́kọ̀ lọ́wọ́ ra mọ́tò fún. Ó dẹ̀ ti mọ Sàká Sáúlà, ojoojúmọ́ ló ń lo òde bàbá wa Wàsíù. Ó ti mọ ọyàn sí. Ẹ gbàgbé ń pa wọn gbọ́kọ, wọn gbọ́kọ, ọ̀rọ̀ ẹ̀sùn apààyàn ló wà lẹ́ǹsìn. Ẹ kúrò lórí ẹgbẹ́ kúrò, mi ò fẹ́ gbọ́rọ̀ àlá. Àní tipẹ́ ni mo ti sọ pé ọ̀rọ̀ Alájà Lizzy pẹ̀lú Aláàjì Láti pẹ̀lú Fọlá, wọn bẹ́ẹ̀ra wọn, wọn mi ò fẹ́ gbọ́ mọ́. N tó wà lẹ́ǹsìn nípa rán wọ́n ti ṣe justice fún wọn tó gbọ́rọ̀ wá, wọ́n ti kọ́lé fún ẹ, wọ́n ti ó dẹ̀ ti mọ ọ̀yàn, ó ti mọ ọ̀yàn dáadáa. Kí ló tún kù ní kálukú bó wà? Ṣùgbọ́n Alájà Lizzy, má finá sórí òrùlé sùn, mo fọlọ́run bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lọ́lámídé ní Sulaimon sọ, ọ̀rọ̀ ló sọ o, ó ní késekése lọ́tà ẹ̀ ṣì Ó ní kàsàkàsà ṣì ń bọ̀ o.
Òun ni. Ẹ.
Ṣó dẹ̀ mọ̀ yí pé kàsàkàsà tá à ń sọ yìí, òun ni bàbá késekése. Wọ́n rán ni. Àbí kó wá jẹ́ pé òun gan ó fetí kọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n rán o. Ṣùgbọ́n gbà tó máa ń bẹ̀ ńgbà tó ń sọ ṣọ̀bọ̀lọ́yọ̀dé tó jẹ́ òun ló jẹ́ kó gbé ọ̀rọ̀ bọ́ta.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yẹn, máa pè yín padà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yẹn, máa pè yín padà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ bọ́lá.
Alájà Lizzy, mo fẹ́ kó ṣẹ̀tọ́ jọ̀rọ̀ lámìlẹ́ kó lọ rú tẹnu ẹ̀ ń bẹ̀. Kí késekése tó dé, kó tó di pé kàsàkàsà náà tẹ̀lé, ẹ tètè bá wa ṣe ẹ̀tọ́ fọ́lámilé kan kó gbọ́ ó, kì í dẹ̀ ṣe ọ̀dẹ̀, ó mọ ohun tó ń sọ. At this point in time, tọ́rọ̀ wà ní kóòtù, kéèyàn wá bọ́ta kó ní lágbájá nítorí kékeré wọ́n ní oyún bọ́ lára èèyàn. Ohun tó tẹ̀lé sí trauma yẹn, ó máa máa tẹ̀lé lọ títí láéláé ni pé wọ́n dógungun olè mọ́ wọ́n dájú kò. Ẹ̀rù máa máa bà á ni. Ìwọ wá bọ́ta lásìkò yẹn, oní kékeré lórí. Onígbàálẹ̀ oníwà fi gbọ́n gbogbo kìíní. Ẹ ṣẹ̀tọ́, àsìkò ẹ̀tọ́ la wà yìí. Ẹ ṣẹ̀tọ́ fọlámídé kan náà, ẹ jẹ́ kó lọ ru tiẹ̀ ń bẹ́ẹ̀ fún Sulaimon. Ẹ jẹ́ kó lọ ru tẹnu ẹ̀ ń tó gbọ́ ń tó rí tó fi ní kékeré ló ṣì rí. Ẹ má tún jẹ́ kí ńlá ó tẹ̀lé. Òun ò ní consent tó máa gbà láyà ẹ̀, ṣùgbọ́n wọ́n á gba pátá àdìẹ, wọ́n á dẹ̀ gba bẹ́ẹ̀lì tí ṣòkòtò ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ẹ̀kan.
Yes, sir.
Ọlámilékan.
Sir, brother mi.
Tó bá ní ẹ lọ pé bó ṣe ń rí wa.
Bó ṣe ń rí ni.
Òun rèé o.
Bẹ́ẹ̀ni.
Òun rèé o, Ọlámilékan. Torí ẹ lérò yìí pé ńgbà náà inú mi dùn pẹ̀lú òótọ́ pé straight from the heart, ó dúró lórí ọ̀rọ̀ ọmọ Abiwood. Iye bẹ́ẹ̀ wà.
Náà sọ yí pé alóhùn ò ní bẹ́ẹ̀ ṣe mọ́, bí gbogbo ayé bùn bùn ò dá, bí wọ ìgbà bùn òun àbọ̀tà
Òun náà ni mo sọ, brother mi, mo ní gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún gbogbo wa, ẹ máa ń sọ even kan tẹ́ bá calling tọ́wọ́n straight of the heart pé ojú wa ò ìlà ni. Torí ẹ̀ mo yẹ sọ wípé tó bá ní kéèyàn má báyàn ṣe, ẹ jẹ́ kó lọ bá a ṣe, tá a bá ti tọ́hún wò á kúrò.
Pé Yorùbá tọ́lé ọkọ méjì wò.
Kò ní mọ̀ ìtọ́dùn.
Ìmọ̀ ìtòdà òun rèé, òun ló délẹ̀ yìí o. Bó ti máa ń ṣe nìyẹn tó máa ń ba gbogbo nǹkan jẹ́. Ẹjọ́ alágbọ̀n ni, pàǹtí ni, Lion Building, igbá wo ni, kódà ordinary police station ṣó jẹ́ ibi téèyàn ń lọ, téèyàn ń bẹ lọ́hùn fún pé mo fẹ́ lọ ọbẹ̀. Àwọn tó kó wọn jì, àwọn náà máa mọ ohun tójú wọn rí. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, méjì ti sá lọ nínú wọn.
Méjì ti sá lọ.
Mẹ́jọ ni wọ́n, méjì is on the run, òkú mẹ́fà, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn náà àárẹ̀ yẹn. Wá wò mí.
Bẹ́ẹ̀ sà.
Ó ti máa ń rí rèé o, tá à ń sọ ńgbà náà yìí pé ẹ mọ́ ni nípa tí bá ṣe rí dáadáa, òun ló délẹ̀.
Òun ni o.
Ẹ wò mí, àwọn èèyàn, àwọn people tó ń kó yìí, wọ́n á máa sá kíjokíjo kiri ni.
Ibi tí problem ti wà nìyẹn.
Wọ́n á máa sá kíjokíjo bọ́ ṣe mọ̀ yìí pé nígbà míì wà, arọ kì í mọ̀ yìí pé olówó òun ò lẹ́sẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á lọ fọwọ́ ara wọn fa gọ̀gọ̀, á wá jádùn wọn lórí. Ẹni tó wà létí mọ́lẹ̀ òmẹ́ni tó ń jà fún un. Òun ló délẹ̀. Bóyá àwọn yẹn yìí wà lórí yìí pé ẹ jẹ́ ká lọ bẹ̀ wọ́n.
Àbí.
Òun rèé o, ọmọdé ti gbé update bọ́ta. Ó kọ́kọ́ ní irọ́ ni, wọ́n lé wọn jáde ní kóòtù ni.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ gbowó ni.
Ó kọ́kọ́ sọ nìyẹn fẹ́mi tẹ́ ń gbọ́rọ̀ ẹ̀ wò. Ó ní wọ́n lé wọn jáde, adẹ̀ láti gbọ́, ṣáwa kúkú mọ̀. Nígbà tó tún yá sí ló ní àwọn èèyàn, àwọn tó pọ̀ yìí, àwọn tó bá mọ̀ wọ́n, justice for them.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe tún wá jẹ́ justice nígbà tó ti lé wọn jáde ní kóòtù? Bó ti máa ń ṣe nìyí, ó máa lọ gbé àwọn èèyàn, àwọn people yìí jáde, wọ́n á wá sọ ọ̀rọ̀ yẹn di yánmọ́yánmọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa ń ṣe fún yìí tó wà jì ní jẹ́jẹ́ nìyẹn máa gbé case ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́jẹ́ nìyẹn máa gbọ́rọ̀ ẹ̀ wá ló mọ àwọn ẹnì kejì.
Bẹ́ẹ̀ ni, mo rò pé.
Ara ń taari rè tàbí ní o ṣe máa ń ba nǹkan jẹ́ báyìí. Òun rèé, òun ló tún fẹ́ ṣe báwọn ilé yìí náà o. Àwọn ọ̀rọ̀ tó yẹ kí ó ti pọ̀n lẹ́ẹ̀kún kó wọ́n bọ́rọ̀. Wọ́n wá sọ di yánmọ́, àwọn yẹn náà àgọ́ wọn lọ grant interview, wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn di játijàti.
Mọ́ wọn lọ́wọ́.
Mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ọwọ́ wọn, ọwọ́ àwọn èèyàn wọn wà lọ́dọ̀ ìjọba. A ló ń jìyà.
Àwọn ni.
Bó ti máa ń ṣe nìyá, ara ń tarí nìyí. Òun rèé, òun ló délẹ̀ yìí o, òun ló délẹ̀ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Thank you very much.
Thank you, brother.
God bless you. Bye bye.
Thank you. Yes sir, amen sir. Thank you, brother mi. Àwọn èèyàn gan ti pè gan. Hey, ṣe rí, inú mi máa ń dùn. Ok, another call ti wọlé. Yeah, hello, hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Hello.
Hello ma.
Ẹ káàárọ̀ sá.
Yes, ma'am.
Ẹ dẹ̀ kú ètò.
Yes ma.
Ọlọ́run á tún ti gbogbo wa ṣe o.
Inshallah.
Advice tèmi kàn fẹ́ drop fún gbogbo àwọn warriors ni pé ó ní prophecy kan tí pastor kan tó pass ní last year, 2023, ní March, nípa Lizzy. Ó sọ àsọtẹ́lẹ̀ yẹn, ó ní pé òun Ọlọ́run rán òun sí àwọn actress mẹ́ta, actress mẹ́ta. Bọ̀ ó sọ ti Lizzy yẹn gangan ni mo rí. Mo fẹ́ kí fún àwọn aláìgbàgbọ́ ọ̀ fún àwọn abanilórúkọ jẹ́, kọ́lọ́ba lè ba ojú wọn jẹ́.
Jẹ́.
Ẹ jẹ́ kí gbogbo warrior kan wá fídíò yẹn, kan spread ẹ̀ viral, because even gan fídíò yẹn tún máa ran àwọn adájọ́ ní ẹjọ́, because máa yẹn sọ precisely pé ẹ̀mí ọ̀run sọ fún òun wípé wọ́n ti gbìmọ̀ pọ̀ láti borúkọ ẹ̀jẹ̀ worldwide. Ó ní ó wọ aṣọ funfun, ó ní àwọn èèyàn yìí wọ́n yí ká, wọ́n gbé epo pupa ní March ní o. Ẹ wò gbà tó wá ṣẹlẹ̀. Ó lè ṣeé ṣe kí Lizzy rí ó fojú fò torí àwọn wòlíì èké.
Wọ́n ti pọ̀.
Wọ́n ti pọ̀, ó fojú fò, but bóyá torí àánú tó ń ṣe àti sàrà tó ń ṣe fún òkú ọ̀run, because bí màá yẹn ṣe sọ, ó ní kinní yẹn ó máa gbóná gan, Ọlọ́run gan lóòótọ́ kò jẹ́ kò bá bá ẹ̀mí ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ṣe rí fídíò yẹn, ẹ jẹ́ kí àwọn warriors kan spread yẹ kiri.
Ok.
Á lè ran Lizzy lọ́wọ́, á dẹ̀ lè jẹ́ kí àwọn èèyàn rí òtítọ́ pé wọ́n gbìmọ̀ pọ̀ ni. Ó ní lóòótọ́ náà máa gbìmọ̀ pọ̀, Ọlọ́run ọba ó máa fọ́ gbogbo ìgbìmọ̀ ọkọ̀ wọn, ó dẹ̀ máa dà á lé wọn lórí.
Àmín.
Epo tó fi yí lára yẹn, Ọlọ́run máa wẹ̀ mọ́.
Àmín.
Torí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀, Ọlọ́run kì í fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀.
Sílẹ̀,
Tí Ọlọ́run ò bá wà lẹ́yìn Lizzy, kò ní lọ fi irú ọ̀rọ̀ yẹn, kò ní lọ fi irú ìran yẹn wọn pásítọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni ná, bẹ́ẹ̀ni.
Àwọn pásítọ̀ èké ló ti bà pásítọ̀ òtítọ́ jẹ́.
Bẹ́ẹ̀ni, ní ò jẹ́ káwọn èèyàn listen.
Ọlọ́run ti ń jẹ́rìí agbára rẹ̀ pé àwọn sì ní àwọn ìránṣẹ́ tó tọ́. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo warrior kan spread kínní yẹn. Á tún ran ìjọba lọ́wọ́ pé lóòótọ́ ni wọ́n gbìmọ̀ pọ̀. Torí gbogbo nǹkan tí ẹ̀yin tẹ́ ń sọ yìí, àwọn èèyàn míì tí wọ́n máa ṣe fídíò pé irọ́ ni, irọ́ ni. Èyí tí pásítọ̀ yẹn wá sọ ní màsí ńkọ́? Ṣé irọ́ náà ni pásítọ̀? Àbí pásítọ̀ wà láàrin ẹgbẹ́ àwọn pásítọ̀ yẹn fracas ni? Kò sí láàrin wọn, bọ̀tọ̀ Ọlọ́run ló ti sọ àsọtẹ́lẹ̀ láti fi wọ́n ọmọ ẹ̀ kó má bàa bá ẹ̀mí ẹ̀ lọ. Ọlọ́run ló ṣíjú àánú wo arábìnrin èyí tá à ń sọ ìkọlà bá máa sọ. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Àmín, àmín. Thank you, thank you, thank you. Ẹ ṣé. Ṣe rí inú gbogbo, ok, ẹlòmíì tuntun pé. Ah, àwọn èèyàn ń pè o. Ok, hello.
Hello, sir.
Yeah.
Ẹ káàárọ̀, sir.
Yes ma, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, first time of my calling lélẹ̀, but èèyàn láti sílẹ̀ ni mí.
Okay, ma.
Mo fẹ́ sọ fún yín ni wípé ṣe rí ọmọ kí náà ń pè Ọlámídé yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ bó ṣe rí, wọ́n mọ̀ mọ̀ wọn síta ni.
Ẹ ti get ẹ. So tó bá pàṣẹ kínní yẹn, so wọ́n máa fojú
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tán. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó yá.
Calm down.
Ó yá.
Ṣé wọ́n mọ̀ mọ̀ rán síta, wọ́n mọ bó ṣe rí, but mistake tí wọ́n wá ṣe ni wípé ó gbé sí orí afẹ́fẹ́. So in case if anything happens to Lizzy, àwa ti gbọ́, evidence wà, he will be held responsible. Wọn ò lè sá pamọ́ sí abẹ́ Ọlámídé. Number one, ẹ mú yẹn sí apá òsì yín. Ṣé rí number two, ọ̀rọ̀ Fọlá ni mo fẹ́ sọ fún yín. Ṣé mo pé Fọlá ó burú ju òkété lọ? Ìka èèyàn pátápátá ayé àtọ̀run ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ọkọ tó kọ́kọ́ bí àwọn ọmọ méjì yẹn fún, ó stress máa títí máa yẹn fi kú pẹ̀lú hypertension. Yes, ẹ lọ béèrè, ẹ lọ gbọ́ dáadáa.
Ẹ pagbo, ẹ káàárọ̀ sà.
Wọ́n nígbà tí máa yẹn, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́, everybody ń gbọ́ yín.
Wọ́n ní ìgbà tí máa yẹn tún kú, ó tún kó àwọn ọmọ yẹn, ó lọ bá àwọn ẹbí máa yẹn jà. At the end of the day, wọ́n gbẹyọ kan lọ́wọ́ ẹ̀, ó gbẹyọ kan sá lọ. Ṣé mọ̀ pé Lizzy dẹ̀ máa ń sọ pé Uncle Lati pé ẹni tó nice ni, kó máa help èèyàn. Bó ṣe bá máa yẹn pàdé, ó rí i pé ẹni tó lawọ́ tó máa help àwọn èèyàn, ó bá yàwó méjì, ó dẹ̀ bọ́ ọmọ márùn-ún lé. Ó dẹ̀ gba máa yẹn, ó kọ ẹ̀yìn ẹ̀ sáwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Tẹ́ bá gbọ́ pé ìgbà tí òun àti Mr. Lati wà, máa yẹn ò kí kò ń tọ́jú àwọn ọmọ tó bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ Fọlá yìí ni máa yẹn ń tọ́jú. Ó kọ straight man yìí to the extent pé máa yẹn lọ ń dágbé ní Ìkòròdú, one bedroom, one room ṣá. Òun dẹ̀ ń gbé ní three bedroom. Ṣé mọ̀ pé òun ó máa ń ba ayé ọkùnrin jẹ́ ni? Ṣé mọ̀ pé tí Lizzy ò bá padà wá sí live Mr. Lati, máa yẹn máa kú pẹ̀lú hypertension bó ṣe pa first husband bẹ́ẹ̀ ni. Tọ́ mọ́tò tí gbogbo ayé ń pariwo àti ilé tó sọ pé kán gbé fún ọmọ yìí, ń ṣe ọmọ tó ń ṣiṣẹ́, kò dẹ̀ ọmọ onífàájì ní ata mọ́tò. Ṣé olówó àti rẹ epo sí mọ́tò, olówó insurance? Tó bá kó document lé fún, ó máa ta ilé yẹn ni. Ṣé mọ̀ pé ó bá Mr. Lati, ó bá kanlẹ̀, ó kọ ẹ̀yìn ẹ̀ sáwọn ọmọ ẹ̀, ó kọ ẹ̀yìn ẹ̀ sí àwọn ìyàwó ẹ̀, ó bá àwọn ìyàwó lé o. Ọlọ́run ló sọ pé kí Lati ti ṣiṣẹ́ lẹ̀ lọ́wọ́ Lizzy. Lizzy ni ò jẹ́ kí máa yẹn kùnà. Ṣé mọ̀ pé ńgbà tó tún fẹ́ Lizzy, máa yẹn tó fẹ́ gbọ́ ògùn jẹ ibi tí Fọlá yìí tó bá ọmọ burúkú lọmọ yẹn, ó wicked ju òkété tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ. Òkété náà ó dẹ̀ mọ̀ ìyẹn ni ò fi gbé document ni ò fi gbé. Ṣé mọ̀ pé àwọn change tó ń fún yẹn tó fi ń raṣọ tó ń lọ party, ìyẹn ayé tó ń bá wá nìyẹn. Ó dẹ̀ ní ìyá olówó ẹ̀jẹ̀ yẹn ló ń bòun tọ́jú àwọn òun ní yunifásitì. Nǹkan tó ń báyé wá tó wáyé wá ṣe nìyẹn. So ọ̀rọ̀ ẹ̀, k'anybody má pity ẹ o.
Thank you.
Ìka ẹni.
Thank you, sir.
Yes ma, yes ma. Mo really appreciate àwọn point tẹ́ mú jáde. Ẹ ṣe rí Ṣe rí Ok, ṣe ti sọ̀rọ̀ tán?
Okay, sir. Okay.
Ẹ ní sọ̀rọ̀ tán. Ṣe ti sọ̀rọ̀ tàbẹ́ ṣì fẹ́?
Okay.
Ṣe ìfẹ́ fún wa?
No, mi nígbà.
Ok ma, ẹ kí n Ok ma, ẹ kí n fi yín sílẹ̀ bí ẹlẹ́mi tún lè fẹ́ pè.
Mo ti tẹ̀. Okay, ìyẹn mi fẹ́ gba àyè yín.
Ok.
Bye.
Yeah, yes. Ṣe rí ọ̀rọ̀ Fọlá, ó máa ya àwọn èèyàn lẹ́nu tó jẹ́ wípé the same Fọlá tó gbé ọ̀rọ̀ Lizzy wá sórí ìkànnì tí a fi tẹ̀lé wípé ọmọ dáadáa leléyìí, ẹ jẹ́ ká wá business kó ṣe kó máa ṣe, the same Fọlá yẹn náà ló fi ibi tí okùn máa wà lẹ́yìn lọ́rùn ẹ̀ lọ́rùn òun. Akèrègbè Fọlá lójú ibi tá a fẹ́ fokùn sí. Fọlá tá a rí yẹn nínú nǹkan 100 tí ọkọ ẹ̀ tẹ́lẹ̀ Alhaji Lati tó sọ, ó jẹ́ kémi fún ara mi ni o kí n believe wípé 70 mo ti rí lára Fọlá. 70 nínú nǹkan tí Alhaji Lati tó sọ, ó jẹ́ kí n rí lára ẹ̀ wípé nǹkan tọ́mọ yìí ń ṣe lélẹ̀. Ó fẹ́ máa jẹ́ ní ibi tí ò ti ṣe sí. Ẹ má jẹ́ ká gbàgbé nínú voice note tó yí Lati fi ń lọ sí ọ̀dọ̀ Alhaja Lizzy, ó jẹ́ kó it's like wípé ibi tó ń lọ yẹn o, owó nìkan ni kò lọ kó wa o, má bàa sùn o. Tó bá ti lọ fẹ́, o máa gbàgbé wá síbí o. Owó òun ò ní, ṣùgbọ́n fẹ́ kó lọ gba owó wá lọ́dọ̀ obìnrin ẹgbẹ́ títí ẹ̀. Ṣó ti yé? So ẹ wá imagine kánálàjì láti padà wá, kí kó má kó owó lọ́dọ̀ Lizzy kó padà wá, kí ni Fọlá máa máa sọ sìn? Kí la máa máa sọ sí Lizzy? A máa ní ógọ̀, a máa sọ pé ógọ̀ àbí? Ṣùgbọ́n nígbà tó wá rí i pé nígbà tó ju dòòrò sínú omi tómi ò padà wá, tí dòòrò ò padà wá, ẹ ká gbé kọlù yìí. Hello.
Hello, lẹ́gbàá.
Yes ma.
Hello.
Hello, ẹ káàsán o.
Hello.
Ẹ
Ẹ káàsán bàbá mi, ẹ káàsán.
Yes ma.
Yes sir, ṣé orí ètò lẹ ṣe wà?
Orí ètò ni mà.
Ẹ ṣeun gan-an.
Yes ma.
Ṣé ti rí gbogbo ọ̀rọ̀ yìí, ó máa ń dùn mí táwọn èèyàn ò bá kí ń ronú ibi tí ọ̀rọ̀ yìí gangan ti ń bọ̀. Torí gbogbo àwọn kígbe kí Lizzy dákẹ́, kí Lizzy dákẹ́. Ibo lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ níwájú ẹ̀rí ọ̀run. Ìjọ tí mo kọ́kọ́ gbóhùn Fọlá tó ń sọ wípé òun ní kinní kan Lizzy, ẹ̀mí yẹn ń sọ fún mi pé irọ́ ló wà lábẹ́ ohun yìí. Ẹ jẹ́ ká ti ibì kan wò ó. Tí ọmọ Fọlá bá tiẹ̀ ń ké ní wákàtí tó fẹ́ ṣe audio yẹn, ẹ jọ, ṣé Fọlá ò lè sún sẹ́yìn kó fi ṣe audio yẹn lọ́jọ́ yẹn?
Ó lè sùn, ó lè sùn lóòótọ́.
Hello sir.
Hello, ẹ wà lórí ètò.
Ẹ̀hẹ́n. Kí ló dé tí ò sún sẹ́yìn níbi tó ti ṣe audio yẹn tó fi ń sọ pé èmi ní Lizzy Anjorin gbókun ẹ̀? Ẹ wo ohun tí Lọlá fi ṣe audio yẹn níjọ́ yẹn. Ẹ wo ohun Lọlá ta Fọlá tá à ń gbọ́ lénìí. Dájúdájú obìnrin tó sọ̀rọ̀ tán sí orí ọ̀rọ̀ yẹn sọ ìka tiẹ̀ gan ju ti ike lọ.
In fact, ó
Ṣé rí ike tẹ wá rí yẹn?
Bẹ́ẹ̀ni.
Èmi gan mo máa ń follow ẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ ẹ̀yin nǹkan tó ṣe yóò ṣèmí náà. Tẹ́ bá kọ́kọ́ rí ike, èèyàn lẹ máa pè é.
Èèyàn ní ìlèyàn máa pè é.
Ẹ máa kọ́kọ́ súnmọ́ yí pé èèyàn ni, èèyàn ni. Ṣé rí ibi tí mo ti yàgò fún pátápátá? Èmi mo máa ń comment. Tí n bá dárúkọ mi bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n àmọ́ pé ẹni máa ń comment lọ́dọ̀ òun lóòótọ́ ń gbà yẹn. Ṣùgbọ́n kí ló mú mi sún sẹ́yìn fún? Ẹ wo gbogbo ìgbà tí ìhòòhò ẹ fẹ́ jáde yẹn. Ẹ wo bó ṣe gbé wa sórí scale tó ní ẹ má fọ̀ ọ́, ẹ má fọ̀ ọ́, ẹ má fọ̀ ọ́, kò sí nǹkan kan bí kankan, ẹ má fọ̀ ọ́. Ẹ wo ibi tó padà já.
Ìfúnpá mi gàǹgà
Ẹ wo ibi tí gbogbo ẹ wá, ẹ wo ibi tí gbogbo ẹ wá padà já sí. Ẹ tó wá sọ níjọ́ kejì tó wá ní kí ó dẹ̀ wá mọ̀ ìpò ní nǹkan àṣírí sọ́wọ́ Ṣọlá.
Ìyẹn tó wá lọ bẹ́ẹ̀ àfọ́ adẹ̀ tó sì ń bẹ́ẹ̀ fọwọ́ pa, à ń bẹ́ẹ̀ fọwọ́ ra wípé òkè o, èèyàn nìyẹn, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yìn gba ẹni Sọjí tún ṣẹ̀ṣẹ̀ tó ń gbé jáde yìí pé ẹ gba jàlámíà kò ṣe kinní kan, gba jàlámíà kò ṣe kinní kan, òun ká ẹnìkan mọ́bẹ̀ tó lọ ń ràmàlà. Ẹjọ́ sọmọ gidi nìyẹn. Ìyẹn ò tún tí ìpòṣù mélòó náà látún ti ń gbọ́ tẹlòmíì, ó ti wá máa bá wà bá gbogbo ọ̀rọ̀ jẹ́, ó tún wá lọ ń ṣe wọ pẹ̀lú gbẹ̀rígbẹ̀. Can you imagine? Wọ́n dẹ̀ níwọ̀ ọmọ London tó dẹ̀ máa kápá sókè tó máa ní kán má fọ́, kán má fọ́. Ṣé dẹ̀ wá rí gbogbo ọ̀rọ̀ yìí torí ohun ike náà, ó tún ti ń recruit àwọn ọmọ kan sìn. Bí ìyá olówó ẹ̀jẹ̀ tó ń sọ yẹn bó ṣe recruit àwọn kan náà nìyẹn. Ṣe rí ọmọ Zimama yẹn, mo gbà fún.
Yọ́mà.
Mo gbà fún gidi gan. Ìgbà tó ti rí òkùnkùn yẹn pé bí yìí ó sún sẹ́yìn lọ́wọ́ kan ni.
Ó ní.
Ṣó ti yé yín mà?
Ọwọ́ mi gan, ọwọ́ mi gan, ọ fẹ́ fún mi kí n kọ́ gbé black check fún mi gan gbà yẹn, kí kọ́ ní kí n kọ́ bí abibi 20 million already láti fún mi. Ọlọ́run, ẹ mọ wọn tó ń lọ bá ni pé kọ́ wá máa bá mi sọ̀rọ̀.
Ṣé ń ríṣẹ́?
Mi ìparọ́ náà tí èmi ò kàn sọ, mi kàn èmi ẹ mọ̀, mi kàn fẹ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìyá yẹn mi fẹ́ ṣe ké ó ti yé yín, because màmá yẹn ò ṣe Kò ṣe èmi but.
Mo understand. Mo understand, ṣùgbọ́n ó yí àwa kan, ó yí àwa kan. Òun náà dẹ̀ tún ti ń gbégbèsè yẹn ṣáà pé òun náà tún ti ń lóun ṣe foundation kan, òun náà tún ti ń recruit àwọn kan, ó tún ti ń recruit àwọn kan tó tún ti ń gbá àwọn kan Johnson tó tún máa báyé jẹ́ lọ lọ́ndà foundation irọ́ tó lóun gbé kalẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́n sìn yìí tí Fọlá sọ yìí pé ìyá yẹn ló ń sanwó school ọmọ Nísìnyí wọ́n ti gbọ́mọ lọ́wọ́.
Ee, ìyàwó mi ti wọlé o. Yèyé Jenny.
Wọ́n ti gbọ́wọ́.
Ẹ máa sọ
Wọ́n ti gbọ́mọ lọ́wọ́ Fọlá kó lè ráyè ìṣìrìnrìn wèrè tó fẹ́ rìn, kó lè ráyè jíṣẹ́. Bó ṣe ń recruit wọn ní ṣẹ́dẹ̀ wá rí gbogbo àṣírí yìí. Ìyá wọn lókè lọ́hùn ó mọ most of these things nípa ìyá tá à ń sọ yìí. Ó ti fẹ́ fèsì ẹ̀ ńgbà kan. Ìyẹn sábọ̀dù yìí náà, èèyàn ní mo tẹ́ bá kọ́ ń súnmọ́ wọn, èèyàn lẹ́ máa pè wọ́n. Ìjọ kan lọ ṣe wèrè fún ní kóòtù ní Dublin, mò ń kí àwọn aráalé ń béèrè pé ṣé family mi ni, kí n tó ṣẹ̀ṣẹ̀ wá rí i pé àṣìírè ẹ̀dá kan pátápátá lòun náà.
Ẹ jọ, ẹ mọ.
Ṣé ń get báyẹn?
Mi máa fẹ́ kọ́wọ́ sí.
Mo sorry gan, mo sorry.
Ẹ jọ̀ọ́.
Mo sorry, ẹ má bínú. Ṣé mo bó ṣe máa ń ká wa lára ńgbà míì ló ṣe máa ń jẹ́ kírú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde. Ìyá yìí dẹ̀ ti ń tú àṣírí ẹ̀ létà láwa padà ń gbọ́ pé ìyá yìí ó gbowó kan lẹ́yìn. Ìyá yìí ń pe Lizzy ló lè lé nísìn. Ẹjọ́, ṣé ńgbà tí ó da àwọn ọmọ ewé tó gba owó lẹ́yìn lọ́wọ́ Rosula táṣírí padà wá tú, ẹjọ́, kí ni Esabod ṣe ń gbà yẹn? Ṣé oyin ọgán ojú ó lè lọ ká tó wá ní gbogbo tó ń pariwo lé Lizzy nsìn? Kì í ṣe pé a ti wádìí nsìn, receipt ti wà ń ta ipe wọ́n set ẹ̀, wọ́n plan ẹ̀ ni. Wọ́n ti ẹ̀ plan ẹ̀, bó jẹ́ pé àwọn ọmọ tí wọn kọ́ náà lọ forí kó jápìn bẹ̀, ṣùgbọ́n ó ti hàn gbangba ń sìn pé kò mọ̀ ń pa nǹkan tí wọ́n ṣe yẹn. Jẹ́ ń gbádùn.
Ló máa gbádùn.
Ló máa gbádùn o.
Kò jẹ́ ń gbádùn náà níwá òkè.
Jẹ́ ń gbádùn ló máa gbádùn. Wọ́n sọ pé kí Lizzy dákẹ́, ṣùgbọ́n ẹjọ́ àwọn tó nà ṣán ti mẹ́gbàálẹ̀ ni.
Oh, you know.
Tí òkété bá máa ṣe show nsìn yìí, kò lè ṣe show. Ó ní wọ́n ní Lizzy ò dákẹ́. Ẹjọ́ ló máa wo show òkété mélòó ló máa ṣe tí òun kì í ta sí Lizzy. Èèyàn ní Lizzy náà jẹ́ ló ń ràn lára ẹ̀ náà. Jẹ́ ń gbádùn ló máa gbádùn. Wàá ṣe kinní yẹn, wàá lọ mú kinní icon aláǹgbá, wàá yà síbẹ̀. Òun ta sọ́mọ yẹn dẹ̀ ní kóun dákẹ́, ṣé kó dákẹ́ kú ni?
Òun ni.
Ẹjọ́, kí tá gbogbo wa bá jọ ń sọ̀rọ̀ pé òkété gan, ibi tọ́rọ̀ yìí ti ń ṣànbọ̀ ni ká padà lọ máa wò. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tí ì sí lórí Facebook ńgbà tọ́rọ̀ yìí ń bẹ̀rẹ̀.
Ṣe rí nǹkan kan Nǹkan kan èmi ò mọ, èmi ò nǹkan tí èmi ò bá mọ̀ yẹn ò mọ̀.
Ó sọ kò jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀.
Èmi ò mọ bọ́wọn warrior ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn. Anytime tó kété bá ti ń gbé ọ̀rọ̀ ọ̀gá wọn wá, ẹ́ tó ti ń gbé fídíò bẹ̀ yẹn, ẹ̀yin náà ẹ lọ mú kinní tí ó jù sí Ṣọlá. I'm telling you. Ṣó ti yé yín?
Ẹ ṣé Bàbá mi, ọmọ òní kú mọ́ yín lọ́wọ́. Mo máa ń ronú kinní yìí.
Ẹ̀yin náà ẹ lọ ẹ ṣe kinní yẹn, ẹjọ́ ń ṣe fúnra, ẹjọ́ máa ṣe fúnra yín ni.
Tó bá ti pọ̀jù nígboro, èlò mélòó, èèyàn mélòó ló fẹ́ gbé lọ sí court? Ṣe bó rí Sọjí mú lábẹ́ ẹ̀ ló ṣe ń gbé lọ sí court náà tí yẹn fi lọ ń ṣẹ̀wọ̀n? Tí ó bá téèyàn bíi 50 bá jù síta, èèyàn mélòó ló kété fẹ́
Gbogbo àwọn tó ń ṣe kinní yẹn kọ́ ló ń lọ fly lọ sọ́dọ̀ wọn. Kinní yẹn dùn ju kí ló dálẹ̀ lọ, ó dùn gan.
Ẹ ṣé bàbá mi, kọ́ ló máa gbé òwò ẹ̀ tó bá ti sọ pé Lizzy olè, ó sì ń gbé sórí caption kìíní ẹ̀ ń sìn pé kìíní kan Ìdúmọ̀tà, kìíní kan Ìdúmọ̀tà. Tó bá ti ń rí, tó bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́wọn náà lọ máa ju ìhòòhò ẹ̀, ọyàn orí burúkú tó gbé wáyé wọn kọ́nà kọ́ lọ máa jù sí gbòòrò. Ọmọ òfò ni, kì í ṣe ọmọ téèyàn ń support láéláé. Adójútì ni ọmọ ni. Èmi ò mọ bí àwọn ìyá kan ṣe ni wọ́n ń support ẹ̀, tọ́dẹ̀ ń rí gbogbo orí burúkú tó ń ṣe yìí tí wọ́n lè caution ẹ̀. Ẹ ìyá yẹn kàn recruit èèyàn mọ́ àmọ́ mọ́ àmọ́ mọ́ àmọ́. Ẹ rí gbogbo ẹjọ́ yìí sìn, Náà ló máa débẹ̀, òun náà ló wà ń dìbọn ṣe fílẹ̀ lálágbọ̀n jọ sí. Ẹ rí gbogbo ẹjọ́ àwọn ọmọ tán náà kó lọ sí Adéníjì nsìn, ẹ rí ibi tó máa padà já sí, torí wọ́n á ti sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ṣé tí ń gbọ́n tí tó ti gbé síta wípé èlò náà máa ná, wọ́n wá dáwó fún un. Irọ́ ni o, ìyá yẹn náà ló máa rin gbogbo ìrìn yẹn. Ṣé òkété fẹ́ ti London tó wà wá sí Nàìjíríà wá ṣe?
Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ ká máa ṣe rí ayé ti tẹ́lẹ̀. Èmi ò mọ bọ́yẹn ń ṣe fúráká wọn tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sísìn.
Gidi gan.
Ó ti yàtọ̀. Àwa ready láti fa ìdí onídìí, àáfàdí yín, àáfàdí wọn ya ni.
Bẹ́ẹ̀ni, jẹ́ ń gbádùn ló máa gbádùn. Tóun náà bá ti ní Lizzy ò ní gbádùn, òun náà ò ní gbádùn. Kọ́ máa ju òhò ẹ̀ síta. Gbogbo ọmọ warriors tán bá ní platform, kọ́ máa gbé ọyàn ẹ̀ síta. Téèyàn bíi 20 péré gan bá jù síta, káwo èèyàn tẹ́mi ẹ̀ gbé láti gbé lọ sí court. Ẹ kó ètò sà ń bá yín bọ̀.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé. So èmi ò mọ bí ẹ ṣe ní ẹ like ọ̀gá yín o. Èmi ò mọ bí ẹ ṣe ní ẹ like ọ̀gá yín o. Ẹ lọ sí fake profile. Ok, àtúnikọ kọ́ọ̀lù ń wọlé o. Hello, hello.
Hello?
Ẹ ká sọ.
Ẹ káàárọ̀ sir.
Yes ma.
Yes sir.
Orí ètò lẹ́wà.
Ẹ jọ afẹ́ sí ni sir.
Ẹ orí ètò lẹ́wà.
Yes sir. Mo ní Ọlọ́run fi nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi ṣàánú Alájà Lizzy ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fi ṣàánú Alájà Lizzy. Torí tọ́lọ́run táwọn people yìí ò bá ṣe nǹkan tán ṣe yẹn, àwọn ọlọ́pàá ò ní wọn ní investigate ẹ̀. So ibi tọ́rọ̀ wọn ti ń bá bọ̀ wá nísìnyí ni pé àwọn ọlọ́pàá náà máa gbé dìde, nítorí ó ní commissioner of police láwọn wà interested nínú case wọn.
Because gbogbo ẹ bọ̀ kí gbogbo àgbáyé lórí kìíní yẹn ọ̀rí, ó dẹ̀ tún calm. Tó bá yẹ pé bí ẹ tún wá ń bá wọn drag ni àbá sọ.
Ẹ pé tẹ́lẹ̀ àwọn ọlọ́pàá ò fẹ́ dá sí i, bọ̀ nísìnyí ẹni pé àwọn àfa náà ti ń jáde, everybody wọ́n ti ń jáde.
Ẹ̀hẹ́, because ẹ máa wo, ṣe rí Lizzy ṣe nǹkan kan ní, ó ṣe program kan fún àwọn àfáà nígbà kan, nígbà tó fi jẹ ìyá àdínì, tó bọ́ ìyá àdínì yẹn sílẹ̀, tọ́wọn àfáà wa tún fẹ́ sọ̀rọ̀, ó ní òun jẹ oyè lọ́ndà mùsùlùmí, mùsùlùmí náà ló tún attack òun. Ṣó ti yé yín? So Nígbà yẹn.
Àgbọ́yé. Ṣé wọ́n rí pọ́fà kan náà jáde níjẹta? Àfà yẹn wá ń sọ wípé mú ìgbà Lizzy ò sọ pé òun ò ṣe Islam mọ́, ìtàn sọ́dà ló fi lóun ò ṣe mọ́. Wípé kò sọ fàgbáyé pé òun ò ṣe mọ́. So nísìnyí báyìí, ojú àwọn èèyàn náà ti la, àwọn commissioner of police, àwọn everybody náà ti wọ́n máa gbé case yìí dìde. So gbọ́ ẹ rí pé òkété náà ń sìn báyìí, ó ti low down. Gbogbo òṣì, gbogbo update tọ́jọ́ ń ṣe yẹn, gbogbo wọn ti rí pé dà pé kíní ìtìfẹ́ máa ga jù àwọn lọ.
Esma, ẹ má bínú mà, ṣé ẹni tó jump ẹni tó jump bail, ṣé ó ó máa ń wá injustice fún yàn ni?
Yes, sir. Yes, sir.
Ẹ má bínú o, torí èmi ò tí ì gbọ́ yìí.
Wọn kí wá justice fún yàn. Ṣé ẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ tí mọ́mí ọba ńlá sọ lánàá? Wípé oyún bàjẹ́ lára Alájà Lizzy.
Bẹ́ẹ̀ni.
Táwọn sọ pé mèmí pé rọ́ ni màmá yẹn ń pa, tòótọ́ ni. Tẹ́ bá rí nígbà tí woman yẹn fẹ́ joyè, ẹ máa rí pé woman yẹn lóyún. So wọn fẹ́ jẹ́ kó dàbí wípé
Ẹnìkan náà ti sọ̀rọ̀ yẹn fún mi láàárọ̀, ẹnìkan ti sọ̀rọ̀ yẹn fún mi láàárọ̀ yìí nígbà tí mi àtẹnìkan sọ̀rọ̀. Ó ní nígbà tó fẹ́ joyè yẹn, ó ní òun náà wò pé inú ẹ̀yẹ.
Wọ́n fi sọ pé oyún ò bàjẹ́ lára wọn, torí nísìn tó bá tún lóyún bàjẹ́ lára wọn nísìn, wọ́n lè ní torí oyún ẹ̀ ló sà.
Hello, hello, ń gbọ́ yín.
Wọ́n lè nítorí oyún yẹn náà fi rán àwọn people yẹn sà, wọ́n lè nítorí oyún yẹn náà fi rán àwọn people yẹn lọ sẹ́wọ̀n. Wọn làlájà fi deny pé oyún ò bàjẹ́ lára wọn. Tó gbogbo wa la gbọ́n, àdèmọ́kọ́ tá à ń ṣe, ọlọ́dẹ máa mú gbogbo àwọn àṣekà. Wàhálà àtòjọ́ tọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ báyìí, wàláì mò ń sunkún ni. Tí àná mò ń sì ń sunkún ni pé ah, irú humiliation wo lélẹ̀ lórí ẹnìkan ṣoṣo.
Ó lágbára, ó lágbára, ó lágbára o.
Ah, ó lágbára.
Ọlọ́run
So nǹkan tí woman yẹn fi deny pé oyún ò bàjẹ́ lára wọn nìyẹn, torí nǹkan tó update tó ń kọ nísìnyí wípé nítorí pé oyún bàjẹ́ lára rẹ̀ ló fẹ́ rán àwọn people yẹn lọ sẹ́wọ̀n.
Ṣé òun ló ní kọ́ wọn? Ṣé torí àwọn people tó wá, ṣé àwọn kọ́ lọ́wọ́ bá ní? Ṣé báwọn lọ́wọ́ bá mi tó dúró sí? Ṣé òun ló lọ pé wọn ní àbúrò? Ṣé òun ọwọ́ wọn ló ti rajà ni?
Wàláì.
Ọwọ́ wọn kọ́ ló ti rajà, ó wà lórí ìdúró ń bẹ̀ lẹ́lọ́ bá ń bẹ̀.
Ẹ ná, wọ́n dẹ̀ ní wọ́n ti confirm pé owó yẹn ti wọlé. Àti fàlàjà Lizzy, wọ́n mọ̀ nǹkan tó ń jọ ń ṣe ni. Wọ́n ti mọ̀ pé bíbẹ̀ làlájà Lizzy ti rajà. Wọ́n mọ̀ nǹkan tó gbogbo wọn jọ plan ẹ̀ ni wọ́n Ṣe wọ́n dẹ̀ lóun ló tẹ account woman yẹn, wọ́n dẹ̀ send owó bọ́ọ̀lù owó àti last year ṣe máa ó ṣe máa kò ṣe ní wọlé tó dẹ̀ pè mí ní customer tí mi ní pè é pé tó à owó ò wọlé ṣebí ọmọ ìpè nìyí ó popular, wọ́n ti máa circulate káàkiri pé Alájà Lizzy rajà o, kò sanwó fún àwọn. Irọ́ ni, wọ́n set ẹ̀ up ni.
Bẹ́ẹ̀ ni, àwọn kan.
Wọ́n set woman yẹn up ni, so kò yẹ pé bóyá wọ́n fẹ́ ní pé kìíní, wọ́n set woman yẹn up ni.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré, mo tún fẹ́ pass message yìí sẹ́ni. Mo rí update yẹn sìn sórí.
Okay, sir.
Ìwọ àgbàlagbà kan, òun ṣe update, mi ì mọ ẹni tó ń bá wí o, but update yẹn ó jọ mọ́ tèmi. Ọdẹ ní tó wé bá jọ mọ́ tẹni tí àbá fèsì, ẹ̀rù ìjà ló ń báyàn. Èmi ò ń ṣe àwọn tó máa ṣe show, tó máa ṣe kinní fún, tó máa ṣe update fún. Èmi máa fún ẹ jẹ, èmi máa ṣe kinní, mo máa fún ẹ jẹ ni. Mi ì ní wo bó ṣe rí. Ṣó ti yé? Ìwọ kan ṣe rí kinní, bóyá òun show mi ń bí ẹnu, ìwọ náà ṣe show títí ẹ o, ṣe show ẹ. Tí show mi bá ń bí ẹ nínú, èmi kì í ṣe kíni kí n sọ awílálẹ́ má lè wí lọ́sàn-án. Èmi ò ń ṣe kíni, mi ò ń ṣe awíláwílẹ́ má lè wí ní ọ̀sán. Ìgbà wo ni a fẹ́ sọ òtítọ́ ní Nàìjíríà now? Tí nǹkan bá wá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo ẹ̀bí yẹn, ìjọba là ń gbélé lórí. Ta ni àbá blame? Àwa là ń bá ìlú jẹ́. Now nǹkan wọn Nàìjíríà, ìgbà tó yí ìjọba bá máa yọ owó kíní yẹn padà, tó bá máa dínkù, ṣé a máa sọ fún ìjọba, a máa sọ fún àwọn ará àwọn gbogbo nǹkan tá a ti mú tó ti lọ sókè, ṣé ó máa wálẹ̀ padà? Irọ́ ni. Ilẹ̀ Nàìjíríà nìkan ṣo ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bá ń sùn, bá ń sùn. Ṣó ti yé? Ilẹ̀ Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìlú tí mo wà yìí, tí nǹkan bá lọ sókè lẹ́nìí, tó bá tún yá, tó bá tún wálẹ̀, ọ bí wọn rẹ kọ́ fowó yẹn kún ó bá àti rà lówó ńlá síbẹ̀, ó gbọ́dọ̀ lẹ́sìn ni, ó gbọ́dọ̀ tà lẹ́sìn ni, because ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì tó máa ń wá visit wọn. Àwọn náà cooperate pẹ̀lú ìjọba wọn ni. Hello.
Hello.
Hello, sir.
Yeah. Mi ò pe program yín rí o.
Okay, sir.
Ẹ lè mọ ohun yìí, ẹ dẹ̀ lè má mọ̀, ṣùgbọ́n mi ò pe program yín rí.
Okay, sir.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ mention pé Nàìjíríà àṣòótọ́, ẹ ṣe drop word yẹn ní ìsìn kí n tó kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Why tí ẹ ò kì í fi fẹ́ kán mention orúkọ kan ní orí program yìí? Because tẹ́ bá ti mẹ́nu lọ síbẹ̀, ẹ ní rárá rárá o. Ṣé ẹ fẹ́ káwọn èèyàn sòótọ́ lórí program yìí?
No, mi ẹ ṣe sùúrù, brother mi, ẹ má bínú, mo like bẹ́ẹ̀ ṣe mo.
Bàbá yín mo jẹ́, bàbá yín ni mo jẹ́ o.
Ok. Bàbá Ok, daddy mi, ok.
Mi ṣe brother kankan rárá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe rí bí èmi ṣe máa ń rò? Ṣó ti yé yín? Kò sí ẹnì kankan tí wọn ò lè dárúkọ lórí show mi, but gẹ́gẹ́ bí Facebook yìí ṣe máa ń rò, ibi ìlọ ti máa wá mú topic, wọn á wá sáré wá, wọn á nítorí ibẹ̀ lọ ti dárúkọ mi. Ṣó ti yé yín? Èmi máa ń fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ látọwọ́ èèyàn. Ṣó ti yé yín? Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo ṣe máa ń sọ náà rèé ní máa ń ṣe show mi wípé ẹ má dárúkọ ike ọ̀gá mi ni kinní kan ni. Ṣé mọ̀ bí mo ṣe máa ń sọ nìyẹn? Ìgbà tó dẹ̀ tí mo tó ṣe bó, ṣé mọ̀ wípé mi ò mi yìí gan, òun gan ló kéré jù láti wá fún jù fún mi. Ṣó ti yé yín? Bí yẹn ṣe jẹ́ nìyẹn, brother mi. Ó yẹ kẹ́ ẹ understand mi bẹ́ẹ̀ yẹn sìn.
Okay, now ìyẹn settle. Àwọn èèyàn ò, they don't go into the genesis of this matter. Àwọn èèyàn ò lọ sí orísun ọ̀rọ̀ yìí. Kí ni orísun ọ̀rọ̀ yìí? Ṣe rí orísun ọ̀rọ̀ yìí? Ó dàbí ìwé kan tí òyìnbó kan kọ tá à ń pè ní Harry Potter.
Bẹ́ẹ̀ sà.
Àwọn tó bá kàwé dáadáa, wọ́n á mọ nǹkan tí mò ń sọ. Mi ní gbogbo yóò kàwé o. Àwọn tó bá ń jẹ́ òǹkọ́ àti òǹkà, wọ́n máa mọ ìwé tá à ń pè ní Harry Potter. Ṣe rí, script ni wọ́n kọ. Script tí wọ́n dẹ̀ kọ yẹn, òṣèré ló kọ. Wọ́n wá pick àwọn èèyàn kó máa act. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, from the onset
Or from the Genesis, ẹni tẹ́ ẹni kán mọ́ dárúkọ lórí program yìí yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa ń pera ẹ̀ ní wòlíì, irọ́ ló ń pa o. Ó ní ojú ọmọbìnrin kékeré tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní kò tí ì rí nǹkan kan because wọ́n ti gbé gbogbo script yẹn hàn án. Wọ́n ti analyse ẹ̀ láàrin ara wọn, wọ́n dẹ̀ ti mọ àwọn actors tí wọ́n fẹ́ lò, wọ́n mọ topic tí wọ́n máa lò, wọ́n mọ subject. Òun náà fi pick ọmọ ẹni tẹ́ ń pè ní Fọlá yẹn. Àgbà máa ń wò, àgbà wọn ní àgbà máa ń yájú, but àgbà ò kì í yá ẹnu. Òun ni ò jẹ́ kí àwa àgbààgbà máa sọ̀rọ̀, nítorí pé àwa àgbà míì á kọ ìwọ̀sí.
Ẹ pẹ́ fún wa sà.
Now, nígbà tí wọ́n kọ script yẹn tán, wọ́n lọ gbé lọ sókè lọ́hùn. Ó wá ń sọ wípé ọmọbìnrin kékeré yìí pé kò tí ì rí nǹkan kan, páwọn máa ṣe débi pé ó máa máa fi ẹsẹ̀ rìn. Ohun tó target ní ọkọ ọmọbìnrin yẹn, nítorí pé wọ́n fẹ́ kó dàbí dàbí mo ti dà.
Dáa.
Why tó jẹ́ pé ọkọ yẹn ni wọ́n target? Ẹ wo gbogbo àwọn nǹkan tó ń ṣe, wọ́n jó àbẹ́là dúdú, wọ́n lọ sí Turkey, wọ́n lọ gbá, wọ́n lọ àwo, pé àníṣe ọjọ́ 3 àbọ̀jọ́ 4 ni wọ́n fún arákùnrin tìbí yẹn tó máa fi kó jáde nílé arábìnrin yẹn. Nínú yẹn ni arábìnrin yẹn lóyún, nínú yẹn lárábìnrin yẹn bímọ. Arábìnrin yẹn tó bímọ tán, tán rí gbangba pé òun ló bímọ báyìí, wọ́n ní kì í ṣe òun ló bí. So Genesis ni kí ẹ jẹ́ ká wò.
Thank you, daddy.
Ẹ wá jẹ́ kí n má kí wá pè yín sí àkíyèsí kan.
Yes, sir.
Ẹ ó rí i pé gbogbo àwọn actors wọ̀nyẹn, ẹ̀yin speakers náà wà nínú àwọn actors o.
Ah, mo wà ń bẹ̀ ńgbà yẹn, mo wà, èmi ò gbọ́dọ̀ parọ́. Ṣẹ́rí, èmi ò ń fẹ́ parọ́, daddy.
Ẹ ó rí i pé gbogbo àwọn actors wọ̀nyẹn, ẹni tó kọ̀wé àtẹni tó ń direct, underground ló wà kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbójú jáde báyìí. Ẹni tó kọ̀wé àtẹni tó ń direct kò kọ́kọ́ gbójú jáde rárá rárá, wọn ò rí.
Bẹ́ẹ̀ni.
So irinṣẹ́ tí wọ́n wá lò ní ẹ̀yìn speaker, but major actor òun ni àwọn mẹ́ta àti àwọn ìsọ̀gbè tó kù, ṣùgbọ́n main actor lọmọbìnrin Fọlá yẹn. Wọ́n mọ̀ pé ọmọbìnrin Fọlá yẹn wà vulnerable. Àwọn kan ló gbọ́n, kò gbọ́n o. Ó dàbí pé ọpọlọ ẹni tó ọmọ tó sọ̀dọ̀, ẹ mọ̀ kí Yorùbá sọ pé èèyàn sọ̀dọ̀, kí kúkú ṣe pé bóyá ó ya wèrè, but a lè sọ pé bóyá bíi dìndìnrìn tí ò gbọ́n. Torí tí èèyàn bá ya dìndìnrìn, wọn lè fi orúkọ yín gba millions and millions of pounds, millions and millions of dollars, millions and millions of euros, ẹ sì máa tọrọ ní ìsinyìí.
Ọlọ́run ní gbé báyàn.
So ẹ ó rí i pé the lady in question is vulnerable. Vulnerability ẹ ni wọ́n lò, because nǹkan tí àwọn actor, àwọn scriptwriter máa ń ṣe nìyẹn. Wọ́n ti mọ ẹni tó suit fún position yìí, wọ́n ti mọ ẹni tó suit fún position yìí. Ìgbà tí wọ́n mọ̀ wípé wọ́n máa lo ẹ̀yin speakers, wọ́n bẹ̀rẹ̀ sí ní pick yín. Wọ́n pick yín, wọ́n pick yín, wọ́n pick yín. Ìgbà tó máa lo àwọn actors, ìgbà yẹn náà lọ ń gbé àwọn pàjẹ́ jáde, tó ń gbọ́ lọ ń gbé Adédọ́là jáde àtàwọn ọ̀dà àwọn side track witnesses. Ibi tí ọ̀rọ̀ dé dúró ní ìsìn, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ń jà fún arábìnrin yẹn.
Ọlọ́run.
Nígbà tí ẹni náà bá wà nínú ìṣòro, olùgbèjà ó dìde sí ọ̀rọ̀ yín.
Àmín o, àmín o.
Nígbà tí ẹni náà bá ní ìdìrànlọ́wọ́, ẹ ó rí olùrànlọ́wọ́.
Àmín, daddy, àmín Ọlọ́run.
Ṣùgbọ́n from the onset of this matter, Ẹ ó rí wípé ẹni tẹ́ ń dárúkọ pé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, òun ní umbrella. Mo sọ kinní kan lórí ètò Ẹ̀pàgbọ́ yìí mi ká. Mo ní à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́.
Ìjà láàárọ̀ tọ́bọ̀rọ̀.
Ìjà ìlara kò kì í tán bọ̀rọ̀bọ̀rọ̀. Privately, mo sọ fún, mo ní kinní yìí, mo ní, mo tún sọ lórí program náà, mo ní Yorùbá ní ohun tó ń tán ní eégún aláré. Àrò pé èèyàn jí góòlù yóò tẹ̀ tí ì jáde o. Mo ní eégún aláré ò kì í tán o, ó kàn máa ń kásẹ̀ ni, torí pé ọdọọdún ni a ó máa ṣe eégún aláré. Àwọn tó bá mọ ìtàn eégún dáadáa nílẹ̀ Yorùbá.
Ọdọọdún ni.
Ọdọọdún ni, ọdọọdún léegun rọ́ṣọ̀. No matter whatever what religion can do, what Christian and Muslim can do, ọdọọdún báyìí ni. So òun ni Yorùbá ṣe máa ń gbàdúrà nígbà tá a bá gbégún jáde pé màá rí ẹ lámọdún o, màá rí ẹ lámọdún o. Àdúrà pé ká má kú kán tó ṣe égún mi ni. Mo ní kò lè tán o. Ọ̀rọ̀ tí ó wá tóbi jù, ẹni tẹ́ máa ń gbè ní bàbá ọgbọ́n yẹn ti sọ́ngbà tó pè é. Mo dẹ̀ sọ ní orí ètò Ẹ̀pàgbọ́ náà, wọ́n ní àràbà túnra mú.
Odò ń gbárèrè.
Odò ń gbárèrè. Àràbà ní Lizzy o, kó túnbọ̀ lọ túnra ẹ̀ mú dáadáa, torí pé ọmọ eléyìí tí ẹ tẹ plé ohun ẹ̀ lẹ́ẹ̀kan yẹn kẹtẹ fi bẹ̀rẹ̀. Ó ní késekése ni ó sì rí.
Ó ní kàṣàkàṣà ń bọ̀.
Àwọn wo ní group tó ń plan kàṣàkàṣà yẹn?
Group Kéènì pẹ̀lú gbogbo àwọn tẹ̀ tí ẹ ti fi ṣe ayé analysis kalẹ̀ yìí.
So bó ṣe rí gan-an nìyẹn. It's a big thing, and I'm happy that the commissioner of police is interested in it. Mind you, quote me, I speak again, quote me. The Inspector General of Police will be interested very shortly. Ó dàbọ̀.
Thank you, Daddy. A máa rí bá sọ àgbáyán dalẹ̀. Ṣe rí Lizzy, point tí Ọlámídé sọ wípé kí Lizzy pé òun yẹn, ẹ̀ Lizzy máa pè lóòótọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn ọlọ́pàá ló máa pè sí. Á wá sọ nǹkan tó máa fi pí ọ ogun ayé Lizzy tó ń sọ lórí ayélujára. Ṣé àwọn kó sọ pé òun máa fi gbalẹ̀ nà Lizzy, kó lọ ṣe deliverance yẹn lójú àwọn ọlọ́pàá, kó má dàbí wípé ó tún máa ṣe nǹkan míì fún un.